Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo kọ́kọ́ fẹ́ sọ congratulations fún Mrs Johnson ní pẹ̀lú àṣeyọrí store tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí.
On God, on God, oh.
Ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Ṣèyí Ẹdùn àti ọkọ ẹ̀ ní Johnson láti wá yẹ wọn sí lónìí.
Me, I know say I dey shy you.
Ó invite mi specially láti wá jẹ́ ìkan lára àwọn tó máa bá open multi-million naira business venture yìí.
For my, I no get person for my. Me, I know say I dey po po ti po. Good boy for area now we share you know. Me no like you when everybody knows. You want mo dúró dey dá mi lóhùn. Make you no dey me like
I hope this business paves way for other businesses to come.
Like this. Make you no leave me like this, leave me like this, leave me like this. Make you no leave me like this. Gonna beg, I dey beg. Make you no leave me like this. Gonna beg, I dey beg. Make you no leave me like this. Gonna beg, I dey beg, beg, I dey beg, beg, I dey beg. Say now your grace I dey chief for. We go rise man, we no go fit too far. From my back, they praying for my downfall. I dey beg, make you no leave me like this, leave me like this. Lord, I dey pray for your grace, 'cause if na man, they dey always disgrace. Baba God, now your hand I dey, oh, every day I dey need and I pray, oh, say, make you no leave me.
Kilarigbo Live TV.
Ladies and gentlemen, I'd like to acknowledge my mommy presence. Hey! This is awesome. This is awesome. Marvelous. Please, we don't need too much.
Okay, I buy this one 50,000.
Thank you, Daddy. Thank you, sir. Wow. Bye, Oga. Please snap me and my daughter.
All right, this way, this way.
Yeah. Oh, I'm so impressed. My wife be your best customer. No, this is
Everything here today is 100,000 downward. Nothing less than 50,000 here today.
So we the owner of this now. The number is FKJ
It's like a change.
Madam, I know you are for art and culture. Yeah. And you can see the kind of things we have here today. What can you say about all these things?
We Fabrics. We just need to continue to promote what belongs to us. Like you can see the way I'm dressing too. We dress African attire and it's always lovely and beautiful. So I just want to encourage people to come in here and get the best of the native attire, the adire and the rest of it.
Cameraman face here.
Can we move back? Sorry.
You are media person.
Can we move back? Can we move back?
Let's move back.
Please let everybody rise on our feet and sing song after me. You are the Lord.
You have a strong prayer point. I love that. I want everybody now. Let's go outside. Let's go outside. So right about now, it's the high time for who get money now.
Ẹ̀yin èèyàn tiwa, orúkọ tèmi á máa jẹ́ Alájà Aṣíwájú Ọláìdé Bákàrè. Mo kọ́kọ́ fẹ́ sọ congratulations fún Mrs Johnson ní pẹ̀lú àṣeyọrí store tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí yìí. Àwa náà dẹ̀ wá síbí ìbàyí láti wá bá wọn dúpẹ́ fọlọ́run, láti wá sọ fún àwọn èèyàn wípé store tuntun ti wà ń ta o láti ọwọ́ Ṣèyí Ẹdùn, kí wọ́n wọlé kán rajà, kán patronize wa, kán bá wa rajà ọjà tá ń tà, kán bá wa rà á.
Ìgbà máa jà ní o shopping Ṣe shopping ni o, shopping 1 million.
Ọmọ bàdí nìjẹ́.
Shopping 1 million is nothing. One time. Hey, Sanjay. Sanjay.
Africa President.
Media go outside. Enemy. Hey. Àwọn ọmọ ìṣó.
Ọmọ burúkú rẹ̀. Ìlọ.
Bàbá 58, làwọn boys. Làwọn boys.
Orúkọ mi ni Babátúndé Akóredé tẹ́rí gbogbo ayé mọ̀ sí ọmọ bàbá ọba. Mo jẹ́ òǹkọ̀tàn eré, mo jẹ́ olùdarí eré, mo jẹ́ gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú sinimá àgbéléwò, gbogbo ẹ̀ ni mò ń ṣe. So a wá láti wá yẹ èèyàn wa, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Ṣèyí Ẹdùn àti ọkọ ẹ̀ ní Johnson, láti wá yẹ wọn sí lónìí nítorí pé wọ́n èèyàn dáadáa ni wọ́n láwùjọ àwa òṣèré. Wọ́n dẹ̀ máa ń tá bá ti pè wọ́n, gbogbo ọjọ́ tá bá pè wọ́n náà ni wọ́n máa ń jẹ́ wa. So ní Johnson jẹ́ èèyàn tó nínú ire, wọ́n dẹ̀ máa ń báyàn ṣe. So wọ́n dẹ̀ máa ń èèyàn tó dáa làwọn àtìyàwó wọn. So ìdílé eléyìí tẹ́ fi ẹ ti rí àwọn èrò tí wọ́n ṣe pọ̀, ìdílé eléyìí tẹ́rò ṣe pọ̀ ń bíbà ẹ̀ nítorí pé ní Johnson èèyàn dáadáa ni, alálùbáríkà ni àtìyàwó wọn náà èèyàn dáadáa làwọn méjèèjì. Ní Johnson àti Ṣèyí Ẹdùn èèyàn dáadáa ni wọ́n. So ìdí tí gbogbo wa fi wà ń bíbà ẹ̀ lónìí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ọjà, oríṣiríṣi ọjà ló wà nínú ibẹ̀ yẹn, ọjà oríṣiríṣi ọjà tó dáa, gbogbo àwọn nǹkan ìgbàlódé, àwọn nǹkan tiwantiwa tó nítumọ̀, tó gbogbo àwọn àdìrẹ oríṣiríṣi, gbogbo nǹkan tó wúlò, gbogbo ẹ̀ ló wà ń bíbà ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ kàn sí wọn, gbogbo ohun tẹ́ fẹ́ ni wọ́n ní. Ọlọ́run ò ní kọjá ìmọ̀ṣe sí wa, ẹ ṣé gan ni.
Hi guys, my name is Saga, Saga G, Saga the Billionaire, Africa's number one lover boy, Saga the Billionaire, as I said. You know the vibe. I'm here at the grand opening of I Am Shy World Luxury Store to support and appreciate my friend that has also been supporting me even while I was in the house. I wish her the very best in her career and in this business. I hope this business paves way for other businesses to come. Thank you.
Orúkọ mi ni Ọmọọba Ọládọ̀tun Ajílẹ̀sọ̀rọ̀ from Ilé-Ifẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan rere tó ṣẹlẹ̀ lénìí ó ṣojú mi. Ṣáì ní gbogbo ayé mọ̀ sí bẹ̀ ṣe Olúwaṣèyí lórúkọ. I call her my daughter. Inú mi dùn fún nǹkan tó ṣe lénìí. Ó invite me specially láti wá jẹ́ ìkan lára àwọn tó máa bá open multi-million naira business venture yìí. Inú mi dẹ̀ dùn, mo dẹ̀ gbà ládùúrà pé ajé eré ló máa máa pa lórúkọ Ọlọ́run ọba. Kò ní pa owó ẹjọ́, kò ní pa owó ẹkún. Òun àtọkọ ẹ̀, ọkọ ẹ̀ náà Johnson, ọmọ mi ni, àbúrò ni, àbí àbúrò tó dàbí ọmọ, àbúrò dáadáa ni, àtijọ́ wà tipẹ́. Lágbára Ọlọ́run, ikú tó yáwọ́ Ọlọ́run ò ní fi pa wọ́n. Ọmọ ìdùnnú, ọmọ alálùbáríkà, Ọlọ́run á bá mi fi ta wọ́n lọ́rẹ. I'm so happy and I'm so impressed. Tí mo ní fún gbogbo olólùfẹ́ Johnson àti Ṣèyí àtìyàwó ẹ̀ ni pé kán máa wá sí number 70 Ọmọlé Street, Akíọdé bus stop, kán wá máa bá wọn rajà. Ọ́fíìsì ọkọ wà ń bí, ọ́fíìsì ìyàwó náà wà ń bí. Gbogbo ọjà tán dẹ̀ gbé sílẹ̀, ojúlówó ọjà ni. Ní agbára Ọlọ́run, ò dẹ̀ ní regret pé wọ́n wá patronize wa.
Instagram ló máa pè, a máa change ẹ̀ fún ẹ̀mí. Eré ló máa pè, ó máa jábọ̀.
Orúkọ tèmi ni Ọmọlára Àṣàbí Strong Lady, and I'm also an actress, and I want to say, please, everyone, That loves Shy, ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize her. She sell luxurious things. Make sure you patronize her either online or you can come in. She sell the best. Please, you will not regret it. And I wish her the best and good, good luck to her.
Àti tèmi láìdé, lè wá wo bó ṣe ládùn tó. Ẹ wá wo bó ṣe ládùn tó. Ó pọ̀. Ẹ wá wo bó ṣe ládùn tó. Sísà tèmi o. Tó bá bá mi bẹ̀rẹ̀ sí lójoojúmọ́. Ẹ wá wo bó ṣe rẹwà tó. Ẹ ibi ó bá kọjá. Àwọn kan bá bẹ̀ sọdá. Láìdé, oúnjẹ tó bá ara rẹ̀ dán. Àti àwọn kan jẹ tẹ̀mí gbọ́. Ohun tó jẹ́ bàbàrà tó lè bá wọn. Ṣèbóhun ló fi ṣàrà fún ọ. Lákàlẹ̀ torí ọ̀rá àdùnkà ni. Alájà Ṣákì irú ìrírí. Tí orí bá wọ̀ tó rí. Wàláyì, àjọba wa bẹ̀rẹ̀ all the way to Lekki, gbogbo March party. Wàláyì, orí Ọlọ́run ọba ní Láìdé kì í ṣènìyàn. Gbogbo March 30 lọ́lọ́ Ọlọ́run ọba all the way to Lekki, ṣáì bá mi kí dáadáa. Aláṣẹ ṣáì wọ ẹ bá mi sọ fún Láìdé ìwé orí tó ń ṣe bàyà wá lẹ́nu bàbá. Ó ń sanwó kí gómìnà. Orí tó ń ṣe bàyà wá lẹ́nu bàbá. Olùdíje wa nù, ó tún sẹ́kún wa dẹ̀rí. Orí tó ń ṣe bàyà wá lẹ́nu. Àṣẹ tí lẹ́kọ̀ọ́ ẹni tó gbọ́ bóyá gbọ́. Ilé tuntun tó lọ́wọ́ bá ṣẹ̀ṣẹ̀ ṣe ògbógbó lẹ́yìn. Yẹ́bà. Torí kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó fi yá òkú èèyàn ò ní pẹ̀lú. Láìdé mi bá káyé ní orí gbogbo agbáta ní bọ́lá. Bámúbámú ẹni tí ilẹ̀ máa bá ní gbàrà o kílẹ̀ ọ̀gbọ́n bá. Wàláyì, bàbá sọ ìwọlẹ̀ máa já irú ẹ̀yọ́ máa ṣàtì yìí o, ẹja lọ Lẹ́kí. Ilé Elédùmarè, ilé alárinrin Elédùmarè tó ṣe fún wa lọ́wọ́lọ́wọ́. Ilé olókè méje, èyí ní ọmọdé ṣeré, àgàgà ọmọ ìgbòho. Ẹni àgàgà ọmọ ìgbòho. Olúwa ẹ tóbi, Oríládé ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Torí pé kò sẹ́ni bá lè fi ṣàkàwé. Ẹ tóbi, ẹ tóbi. Ládé sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni bá lè fi ṣàkàwé. Ọlọ́run ní òun ló ṣe yìí fún ẹ, máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè yọ ọba o. Àmì àṣẹ ìdá alágbọ̀n. Ládé ló ní ẹni tí kò ní àpàdánù. Gbogbo mástẹ́tì sọ pé ìbà ó tó tó olú ìmọ̀. Ládé ló ní ẹni tí kò ní ọ kò ní kàn. Èyí ẹni tí ó ní ọ Alájà Àṣàkì. Afọ́lù sọ̀rọ̀ wàá bá mi yẹ sísá mi. Wàá bá mi yẹ sísá mi o. Ẹni tí ó ní ọ kò ní kọ́. Ẹni tí ó ní ọ kò ní kọ́. Afọ́nbá mi sọ fún Buhari bàbá tó ní dídá yé. Ìbàrẹ̀ màrẹ́ onídẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé níkàwọ́. Ó ti bò yíká tó lórí láìdé. Ìbà onímọ̀ tó ga jù. Ẹkún ṣe yí bàbá ní bàbá ń ṣe. Àfọ́bà mi sọ fún láìdé. Ó dá òkun. Ọlọ́run ni ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́. Àfọ́ ìwọ tó mọ bí ẹja gbàdóòdù. Májẹ̀mú tó kù yọ̀dá òkun. Sọfúnláìdé yọrin àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bínú.
Lọ o. Ẹni tí ò rí wa kò rí nǹkan. Yeyeyeyeye àfọ ẹni tí ò rí wa ẹ̀gbọ́n tèmi kò rí nǹkan. Ọkọ̀ tó sọ́lá bá mi sọ bá lajà ṣá. Ẹni tí ò rí wa ẹni gbọ́kàrí kò rí nǹkan. Bóyá wá gbọ́ ògo lójí ẹ̀ lórúkọ. Gbogbo mọ́sítẹ́ẹ̀tì wàláyé. Let's go to Lekki all the way to Island. Ògo lójú alára omi. Bóyá pẹ́sà ń ké wá wàláyé. Bóyá pẹ́sà ń ké wá. Èmi àti bàbá mi máa yégún mi o. Lẹ́kí la máa wà máṣítẹ́tì yìí. Fúnládé mi bá a kárí. Ilé tuntun tó lé dùn máa rè. Kó bá mi tọ́jú gbogbo òbí náà. Láìdé mi bá kàrí. Kó bá mi tọ́jú gbogbo òbí náà. Láìdé ògo lójú wà lóru wa mọ́. Ògo tàwa tẹ̀tẹ̀ abẹ́. Láìdé lóní.
Orúkọ mi ni Mrs. Aisha Fasasi. Ọ̀rẹ́ mi ni I Am Shy. Then ọkọ ẹ̀ náà, Mr. Johnson, ọ̀rẹ́ mi làwọn náà. Àwọn méjèèjì family náà tún ni wọ́n. Then iléeṣẹ́ tuntun tó ń ṣẹ̀ ṣe yìí, oríṣiríṣi kan ló ń tà ń bẹ̀. Àwọn nǹkan tiwantiwa, aṣọ, lingering, oríṣiríṣi. Tẹ́ bá débẹ̀, ẹ máa wà wild. Ẹ jọ̀ọ́ ẹ, gbogbo ẹ̀yin fans wọn, ẹ jọ̀ọ́, ẹ wá bá wọn rajà o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ni, owó ńlá la fẹ́ kó fi pa o. Ẹ ṣé o.
Ọlọ́lá mo bá ròde, ẹni rere mo bá ròde. Ẹ̀mẹ̀ bá mi kí iṣẹ́ aláṣẹ ṣáwọ́ lọ sí i. Máyégún mi bàbá mi, Máyégún mi ló sọ ẹ lọ. Ìwọ Máyégún mi MMD, ló sanwó ṣáà.
Funmilola Ajayi, CEO Dreamland Events. She has been my childhood friend for months. We grew up together. We went to the same university, and up to now we are still friends. And I do our events. I manage all our parties. Yeah. Then I thank you. I thank God for everything God has been doing in our life. Thank you for the wonderful things He has done. That going for that God will continue to bless her. That what she's actually looking for, God will continue to give it to her in Jesus' name. For the fans, yeah, we thank you all for coming. Thank you for celebrating with her. We wish you safe back home.
Aláṣẹ dìbẹ́ nílùú London, money transfer. The best money transfer nílùú London lọ́wọ́lọ́wọ́. Aláṣẹ, aláṣẹ, aláṣẹ. Lámásẹ́ ìgbowó àti gbowó wálé o. Èèyàn ti mẹ́sì ní o. Aláṣẹ ní best o. Money transfer èèyàn mẹ́sì. Aláṣẹ, aláṣẹ, aláṣẹ. Èèyàn mẹ́sì aláṣẹ, aláṣẹ ní best o. Money transfer. Ọ̀gbọ̀n owó wálé o. Wọ́n tún sẹ́ owó sókè. Ẹja kò sí the best o. The best o. Money transfer. Èèyàn ṣáà ó yá ní the best o. Ẹnu Máyégún. Ẹ ó yá ní the best o. The best o. Máyégún sọ fún ọ. Máyégún lélẹ̀. Èèyàn ṣáà Máyégún ọṣẹ. Èèyàn tèmi bóyá bá Máyégún mi gbọ̀ngàn. Mo lẹ́nu níbi Máyégún mi gbọ̀ngàn. Lélẹ́lẹ́lẹ́lẹ́. Máyégún máa gbọ́. Hallelujah. Máyégún sọ fún ṣáà. Hallelujah. Hallelujah. Máa tọ́jú màmá tèmi. Ìdí sáńtọ́ bí ní púpọ̀ yìí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ọ̀tún aṣọ ìdúpẹ́. Gbogbo ìra òṣèré. Ó gbajúmọ̀. Lóyìn púpọ̀ yìí ló ní kọ́má tí wọ́n dẹ̀ lọ́dà performance. Lórí ṣáì, he has taken away our sorrow and Hallelujah. Àgàmàpárá hallelujah. Because of Jesus every day na shakara dey do. Double double every blessing my going on. Ah, when the goodness and mercy solid dey follow me. Aye, aye, he has given me victory. Aye, he has given me victory. Aye, ṣàìsàn lóyún kọ́ yìí lónìí máa sọ fún ẹ o. Lóyún aṣọ hallelujah, hallelujah o. Lóyún ló sọ bẹ́ẹ̀ fún ṣáìwọ̀. Luxury, Ayadeni Johnson, èèyàn tún ní ìró ayọ̀. Alẹ́, oh, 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 ó yàtọ̀ ọwọ́ Olúwa. Ó ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀. Lọ́dọ̀ ilé ní orí ayé mi padà o. Orísun iye púpọ̀ yìí, orísun tí kì í gbẹ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọwọ́ Olúwa lórí dédé ó ṣiṣẹ́ agbára púpọ̀ yìí lórí ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Àmì tọ́jú latest number lóyún kókó yìí. Orísun iye. Wọ́n ti fún ọ náà ní kòròdú ni. Wọ́n ti fún ọ náà. Ọdún náà ti wà Ìjẹ̀bú. Ìjẹ̀bú ló kọ́lé alárinrin. Ní kókó yìí, àwọn NEPA wọ́n wá ṣe béèrè-béèrè. Ó ti fẹjọ́ wọn sùn ìjọba, wọ́n dẹ̀ ti múná wá. Ètò ìkan ti bá gbé sáfẹ́fẹ́, òní ẹ̀kú jẹ̀kú náà. Kóyè máa fi ìgbà gbogbo tán jẹ́nẹ́rétọ̀ kó má lọ kí.
No, the place is very nice, very love, and she has lovely stuffs, affordable as well. Yeah. I bought something for my husband. Yes. Come to shopping for our guys, for our friends. She has lovely stuff, seriously, lovely, nice stuff. Atajere lórúkọ Jésù.
Bóyá bí ilẹ̀ dèdè yóò wá bí, ilẹ̀ bí yóò wá bí, òṣè òṣè ọmọ bàtà. Èèyàn yìí, èèyàn yìí, èèyàn yìí, èèyàn yìí kò tí Ìjẹ̀bú sanwó ẹ̀, ọmọ bá ń tẹ́, èèyàn nínú ìkúkọ yìí. Lélelélelele. Ó ní má kí ẹ gbèrò púpọ̀ yìí máa ń gbọ́, máa sọ fún wọn wípé látòrí òkè mímọ́. Gbogbo bàbá ti mú lórí sọ, àti torí bóyá lọ. Látòrí òkè mímọ́, bàbá ti mú lórí sọ. Látòrí òkè mímọ́, bàbá ti mú lórí sọ. Látòrí òkè mímọ́. Létí àwọn sọ fún aṣíwájú, ọmọ bá ti bàbá yóò mú mi jẹ́ mi mú. Jésù yóò pa mí lẹ́rìn ayọ̀ tó dá mi lójú. Látòrí òkè mímọ́, bàbá ti mú lórí sọ. Ṣàṣà sí ọ ẹni tí a fọ́ lójú. Sí ọ ẹni tí a kọ̀ sí. Aṣíwájú sí ọ ọ̀rẹ́ tí kì í bá dùn. Àti wọ́n ẹni tí a kò.
Oyinadé Adégbénró ni orúkọ mi. Ah, mo wá support wọn ni, colleague mi ni wọ́n, ọ̀rẹ́ mi dẹ̀ ni wọ́n, so tá bá dẹ̀ ti ń ṣe nǹkan rere, ó ti dandan kí a máa support ara wa. Ajé wà ń bẹ̀, ajé dẹ̀ máa bugbájẹ́ lágbára Ọlọ́run. Àwọn try nǹkan ńlá lọ gbé sílẹ̀. Àlàáfíà fún everybody ni o. Ọlọ́run àlàáfíà kò ní fi gbogbo wa lẹ̀. O nípa ọjà yẹn, kí gbogbo èèyàn kan túyáyá, kan túyàyà, kán wá sí Shy World, kán wá bá wa ra ọjà, kán bá wọn ra ọjà, kájé bugbájẹ lọ́dọ̀ tí wọn kọ́kàn gbogbo wa lè balẹ̀, kí ni wọ́n máa dùn síra wa. Tí àwọn náà bá wá bí báyìí, wọ́n máa rí pé nǹkan tó pọ̀ lọ gbé kalẹ̀ ń báyìí, wọn ò dẹ̀ ní wá disappointed. Ah, èmi sì ra nǹkan tí máa fọkọ mi sílẹ̀. Mo ti pack as last week gan, mo ti package ẹ̀, nǹkan tó love dáadáa tí mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ah, tó bá sílẹ̀ ọkàn ẹ̀ báyìí, ó máa ní, "Ah, mo love kìíní kò ń gbélé òun lèmi náà bá rà."
Tí òyìnlá pàtẹ́ ẹ̀ ṣe ń jó dára sí mi, ó lè díjà sílẹ̀ nínú ìjọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.